Olóyè.
Kábíyèsí o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Kábíyèsí. Olórí.
Sà.
Agbára Ọlọ́run. Ẹjọ́ ọmọ ẹjọ́ Kábíyèsí, mo fẹ́ sáré.
Ṣàlàáfíà ni sà. Ẹ já lọ sí.
Ẹjọ́ kó lórí excuse, mo fẹ́ sáré ni.
Olórí.
Mo fẹ́ sáré ni, kábíyèsí.
Ẹ má worry, gbogbo ń tẹ́ bá fẹ́ sọ, ẹ máa sọ́ọ̀sì, ẹ jẹ́ ká yanjú everything.
Kábíyèsí.
Sà.
Ẹ jẹ́ kó lórí excuse wa.
Ẹ mọ tó ṣẹlẹ̀, wọ́n ní a kì í ṣòṣà lódò kí làbẹ́làbẹ́ má mọ̀ sí. Anything tẹ́ bá bá mi sọ, mú yìí má discuss ẹ.
Ẹ lẹ́tà nìyẹn máa jẹ́, kábíyèsí.
Ẹ sọ tẹ́ bá fẹ́ sọ.
Kábíyèsí.
Òkè fẹ́ dilẹ̀, ọ̀run fẹ́ dayé, ẹ sọ tẹ́ bá fẹ́ sọ.
Kábíyèsí, ẹyọ burúkú nìyí o, alájà nìyí o, kábíyèsí. So èyí tí mo ń tẹ plan lẹ wá fi lẹ wá tẹ èmi no, ẹ ti mo ń tẹ fẹ́ ṣe láì ọ̀sẹ̀ 2, just 2 weeks tẹ lórí oyè, ẹ dẹ̀ ti bá nǹkan jẹ́, kábíyèsí.
Náà ṣé wọ́n mọ nǹkan tí ó ṣẹlẹ̀ tó fi ń ṣe hahaha ni?
Mi mọ, kò yé mi.
Kò yé mi náà.
Èyí ó yẹ kábíyèsí, ibi tá a ní kí n tẹ̀lé àwọn èèyàn lọ.
Àwọn nǹkan tí wọ́n rí lórí ilẹ̀.
Oh, yes.
Àwọn nǹkan àlùmọ́nì yẹn.
Yes.
Right, ẹ very good. Èmi ti rí tẹ́lẹ̀ kí n tó wá jọba.
Ẹ ti gba owó yẹn lọ́wọ́ wọn.
Mi gbà.
Wọ́n lẹ́ẹ̀ ti gba 500 million méjì.
Ó jẹ́ Kí ló ṣẹlẹ̀?
Ó jẹ́ 1 billion. Kí ló tó ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn tẹ́ ẹ̀rọ tèmi mọ́?
Gbogbo àwọn nǹkan àlùmọ́nì yẹn pátápátá, gbogbo ẹ̀ ní máa tà, máa wá yọ nínú ẹ̀, máa fi develop ìlú.
Ẹ bẹ́ mi mú sí àtẹ̀mí náà, ọba mú sí àtẹ̀mí náà.
Ta lẹ́yìn?
Bàbá ọba.
Bàbá bàbò.
Ọba ìlú yìí.
Ìlú wo?
Ìlú táwa nù ẹ̀ yìí.
Ta ló fi yín jẹ?
Ẹ̀yin lẹ fi mí jẹ.
Ẹ yẹ wá rí pẹ́ni tó bá lẹ́rù òun ló lẹ́rù, àbẹ́ ti rí bẹ́ẹ̀.
Kábíyèsí, ẹ ṣe eré o.
Mi gbọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Mo fún yín.
Ẹ ṣe máa sọ pé fún mi sí àtẹ̀mí jáde.
Mo ń ṣeré yẹn, mo fún yín.
Ẹ fún mi sí àmì, kábíyèsí.
Kí ló ṣe yín?
Kábíyèsí.
Orí yín dàrú.
Ẹ gbà mí létí.
Ẹ ṣeré ni.
Kábíyèsí.
Àbọ̀ àbọ̀lọ́ burúkú máa ń yìnyín pa. Àbẹ́ ṣeré ni.
Kábíyèsí.
Kọ́kọ́kọ́kọ́ wájú mi.
Kábíyèsí. Kábíyèsí, wọn lórí ọba.
Orí yín bàjẹ́ ni, mo fárí ni. Ṣé fárí ni ẹ̀rí pé style mo gẹ̀ ni? Àbẹ́ rí ẹ rí bí tẹ́lẹ̀ kan tó fi mí jọba. Ọmọ ọ̀tá gógó lè fi jọba. Ẹ máa dájọ́ mọ̀. Tálọ́ ọ̀pá lò. Ẹ wá. Máa yìnyín pa. Máa ní kó mú ọ̀dẹ́ kó bí orí yín dànù. Kò ní jẹ́ yín, kò ní yé àwọn tó ní yín. Àbúrò orí burúkú ni yín. Ẹ sọ fún gbogbo ìgbìdá. Àbọ̀ bá mi dọ̀rọ̀ bá dọ̀rọ̀ èwò níta. Máa gé Ọlọ́run gbọ́, Ọlọ́run alàyè ń gbọ́, máa fọ́ kọ́kọ́rọ́ yín. Kọ́kọ́rọ́ méjèèjì tó wà níbí máa fọ́ dànù, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ ṣí èrè, kò ní yẹ yín dànù. Mo dẹ̀ ń bá ọ sọ́dẹ̀ bá mi sọ̀rọ̀ òṣì. Ẹ gba 10 million lọ́wọ́ mi ni. Àbẹ́ bá mi sọ pé lẹ́yìn 7.5 million ẹ máa gbá tẹ̀, ẹ máa gbá tẹ̀. Ní tẹ̀tẹ̀ kọ́wọ́ yẹn wá gidi lẹ fi gbowó yẹn lọ́wọ́ mi, kò ní dá fún yín o.
Ẹ wo fọ́ọ̀sì, kábíyèsí.
Ẹ ṣí èrè, ayé yín bá bàjẹ́ dànù ni èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Wèrè gidi lẹ fi jọba, ẹ mọ̀ ni. Ẹ wo bàbá olóyè, kí ló.
Coming soon on Yoruba.
Wood.